Lára orúkọ tó gbajúmọ̀ jù lára tí àwọn èèyàn máa fi ń pè ààrẹ orílẹ̀-èdè tuntun, Ààrẹ Bọ́lá Tinubu, tí wọ́n máa fi ń yangàn jù, òun ni Jagaban. Ṣùgbọ́n o, ọ̀pọ̀ èèyàn ní ò mọ ìtumọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ lọ̀pọ̀ àwọn èèyàn kò mọ bí orúkọ ẹ̀ ṣe wáyé. Kódà àwọn kan rò pé àṣà lásán ni, pé àṣà ìlú Èkó táwọn ọmọ àta Èkó máa ń dá ni. Ṣùgbọ́n irọ́ o, oyè ìlú, oyè ńlá ìmà ní oyè Jagaban tá à ń sọ yìí, tó sì jẹ́ wípé ọba ìlú ni ló fi Aṣíwájú Bọ́lá Tinubu jẹ oyè. Nínú ọ̀rọ̀ fídíò yìí, Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ yóò ṣàlàyé gbogbo bí ọ̀rọ̀ Jagaban ṣe jẹ́, ìgbà tí wọ́n fún Aṣíwájú Tinubu ní oyè, ohun tó túmọ̀ sí àti bí oyè náà ṣe ràn án lọ́wọ́ láti di ààrẹ orílẹ̀-èdè yìí. Kí ni wọ́n ń pè ní Jagaban? Jagaban, tí wọ́n bá sọ pé Jagaban, Jagaban, Jagaba, G A G H B H, Jagaban, ohun gangan ni ọ̀rọ̀ náà o. Tí wọ́n bá ń sọ Jagaban, Jagaban ní ó túmọ̀ sí wípé olórí ogun tàbí aṣíwájú, ìyẹn ẹni tó ń darí, tó ń ṣíwájú nǹkan, ìnìtumọ̀ Jagaban. Tíyẹn bá wá pé Jagaban, èyí tí gbogbo ọmọ Yorùbá ń pè jù Jagaban, tó ti di Jagaban, G A G H B H ní Jagaban. Èèyàn kò lè pe Jagaban lásán gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń pè, èèyàn gbọ́dọ̀ fi Jagaban Borgu. Jagaban, tí wọ́n bá ti fi ẹni sínú èdè àwọn Haúsá yìí, ó túmọ̀ sí wípé èèyàn ti fẹ́ sọ wípé aṣíwájú tìlú. Ṣùgbọ́n tí èèyàn bá pe Jagaba tí kò fi ẹni sí lẹ́yìn, ó túmọ̀ sí aṣíwájú lásán. Ṣùgbọ́n tó bá ti ní ẹni lẹ́yìn tó jẹ́ Jagaban, ó túmọ̀ sí pé aṣíwájú ti ìlú. Fún ìdí èyí, tí èèyàn bá pe Jagaban, èèyàn gbọ́dọ̀ wá fi ìlú sí, á jẹ́ aṣíwájú ti ìlú Borgu. Níbo ni ìlú Borgu wà? Ìjọba àbílẹ̀ Borgu nípínlẹ̀ Niger ìmọ̀ ní ìlú yìí wà. Ọjọ́ 26 oṣù kejì ọdún 2026, the 26th of February 2026, ìní emir, ìyẹn ọba ìlú Borgu, Alhaji Aliru Dantoro, ló máa fi oyè láì ló máa fi dá Tinubu lọ́lá. Ẹ jẹ́ ká mú yín rántí ìwé ìrántí, ká ṣìwé ìrántí kàn yín. Lásìkò tí Tinubu jẹ́ sẹ́nítọ̀ ní orílẹ̀-èdè lọ́dún 1992, sẹ́nítọ̀ náà mà ní Alhaji Aliru Dantoro náà jẹ́. Bí Tinubu ṣe jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú SDP, ìní Alhaji Aliru Dantoro jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú National Republican Convention, ìyẹn NRC. Ẹ rántí pé ẹgbẹ́ òṣèlú méjì tó wà lórílẹ̀‐èdè nígbà náà tí ìjọba ọ̀gágun Ibrahim Babangida yọ̀ǹda náà nígbà náà rèé. Àtìgbà náà ni Tinubu àti Alhaji Dantoro ni wọ́n ti di ọ̀rẹ́ tímọ́tímọ́ o. Ṣùgbọ́n o, bí Alhaji Dantoro bó ṣe di emir lọ́dún 2022 ń ló wò pé Tinubu ọ̀rẹ́ òun tó tún jẹ́ olórí òun, òun gbọ́dọ̀ fòye dá lọ́lá, tó sì jẹ́ pé ọjọ́ 26 oṣù kejì ọdún 2026 ló fòye Jagaban Borgu, ìyẹn aṣíwájú ìlú Borgu, aṣíwájú ogun ìlú Borgu, ìlú máa fi dá Tinubu lọ́lá o. Nínú ọ̀rọ̀ tó ń sọ lọ́jọ́ tó ń fi oyè dá Tinubu lọ́lá náà, ó lóun ti ń wò pé ẹni tó dúró ti òun lásìkò ìpọ́njú, tó jẹ́ olóore, tó jẹ́ aláàánú òun yìí, òun gbọ́dọ̀ wo nǹkan tóun náà yóò fi fi ipò ọba tóun jẹ ràn lọ́wọ́, tí yóò fi jẹ́ kó di kí ó fi jẹ́ kó rí èròǹgbà tó wà lọ́kàn láti dà lórílẹ̀‐èdè, láti jẹ́ kó wá sí ìmúṣẹ. Ṣe wá rí i pé wòlíì gan la lè pe Alhaji Aliru Dantoro, nítorí pé oyè tó fún aṣíwájú ó mà padà ṣẹ mọ́ lára. Bàbá náà sọ pé oyè tó ń fẹ́ fún yóò ràn lọ́wọ́ láti jẹ́ kí èròǹgbà ẹ̀ wá sí ìmúṣẹ. Ṣé Dantoro súnmọ́ Tinubu? Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó súnmọ́ Tinubu náà nígbà náà mọ̀ pé ó ti pẹ́ gidi tí ipò ààrẹ orílẹ̀-èdè ti wà lọ́kàn ẹ̀, ó ti múra sílẹ̀ fún tipẹ́, ní tó jẹ́ lógún jù láyé nìyẹn. Àsọtẹ́lẹ̀ ńlá yìí ìmà ní Emir Borgu máa ń sọ ipe oyè tó ń fún Tinubu lọ́jọ́ 26 oṣù kejì ọdún 2026 yìí, òní yóò ràn lọ́wọ́ lórí èròǹgbà ẹ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, nǹkan tí Alhaji Aliru Dantoro Emir ìlú Borgu máa sọ lọ́jọ́ náà àti oyè tó fún Tinubu, ó mà ti wá sí ìmúṣẹ o, ó mà ti ràn lọ́wọ́. Jagaban Borgu ó mà ti di Jagaban Nàìjíríà báyìí o. Kódà àwọn ọmọlẹ́yìn ẹ̀ ti sọ pé ó sì ń padà máa di Jagaban Africa àti Jagaban World. Bí ìtumọ̀ Jagaban tí gbogbo yín ń pè bó ṣe jẹ́ rèé o, borúkọ náà ṣe jáde rèé o, ẹnu tó fún Tinubu ní orúkọ náà rèé o, ìtumọ̀ ẹ̀ rèé o, àti bí orúkọ náà bó ṣe jẹ́ àsọtẹ́lẹ̀ ńlá fún Tinubu tó padà wá sí ìmúṣẹ lọ́dún yìí rèé. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.